Àgbàrá òjò wọ́ kẹ̀kẹ́ márúwá àtàwọn èrò inú ẹ̀ lọ. Pẹ̀lú bí òjò ṣe ń fojoojúmọ́ ya yìí láì dáwọ́ dúró nípínlẹ̀ Èkó láti bí ọjọ́ 3, àkúnfàyà tójú pópó àtàwọn gọ́tà ńlá ń kún tí ṣokùnfà báwọn èèyàn kan ṣe pàdánù ẹ̀mí wọn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kẹfà yìí. Nínú fídíò kan tí obìnrin kan gbé sórí Instagram rẹ̀ ló ti ń sọ pẹ̀lú omijé lójú pé kí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú bá àwọn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ omíyalé lágbègbè náà. Ó ní, gómìnà Sanwó-Olú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ṣàánú àwọn èèyàn agbègbè yìí. Ẹ̀yin náà ẹ wo bí omi ṣe ń ṣe yàyàyà, àwọn èèyàn ò lè jáde, àwọn tó wà lápá òdì kejì ò lè wá sí apá bí. Lójú mi nísinsìnyí báyìí ni omi fi gbé àwọn èèyàn lọ nínú mọ́tò tí mo wà níbí. Lójú mi báyìí ni omi ṣe gbé odidi kẹ̀kẹ́ márúwá kan lọ pẹ̀lú èrò inú ẹ̀. Bó ṣe di pé ó mẹ́nu lé ọ̀rọ̀ ọmọdébìnrin tómi gbé lọ yẹn ló bú sẹ́kún. Ó ní, ọmọbìnrin kékeré kan kọjá lára mi láìpẹ́ yìí, bẹ́ẹ̀ ọmọ tó ní ìpèníjà ni o. Omi ti gbé ọmọ yẹn lọ. Mi ò mọ ẹni tó rán irú ọmọ yẹn níṣẹ́ nínú àkókò bẹ́ẹ̀. Kí n ti mọ̀ kí n dá a dúró. Níbi agbègbè Abattoir ní Agége yẹn ni o. Omi kànáàlì ńlá yẹn ni. Bó ṣe máa ń ṣẹlẹ̀ lọ́dọọdún rèé ní agbègbè Abúlé Ẹ̀gbá. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wo apá bíi ọ̀nà ibi tí omi yìí ti gbé ọmọ yẹn lọ nìyẹn. Agége ni mo dàgbà sí. Ẹ̀yin náà ẹ wo bíríìjì yìí, èèlò ló fẹ́ ná yín láti ṣe àtúnṣe sí i, kẹ́ ẹ dí gàgà rẹ̀ láti dènà kí omi máa ya sí ojú títì. Ẹ̀yin náà ẹ wo èrò pìtìmù lójú títì. Wọn ò jagun o, omi ló jẹ́ káwọn èèyàn dúró bẹ́ẹ̀ nítorí ó ń gbé àwọn èèyàn lọ látàárọ̀ ni. Nígbà tí ọ̀rọ̀ náà ká obìnrin yìí lára, ó kú pariwo olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó Mudashiru Ọbaṣá láti wo ipò táwọn èèyàn ẹ̀ wà àti irú ìdààmú tí wọ́n máa ń là kọjá lásìkò òjò. Ó ní nígbà tó ti jẹ́ pé àwọn èèyàn agbègbè ibẹ̀ ló ń ṣojú fún, kò yẹ kó jẹ́ ìnira fún un láti tún àdúgbò náà ṣe àti gbogbo nǹkan tó bá lè fa ìjàmbá ẹ̀mí àti dúkìá. Ó ní, wò ó Ọbaṣá, àdúgbò ẹ̀ rèé, àwọn èèyàn ń kú níbí, àwọn tó dìbò fún ẹ ń kú, kò lè ná ẹ ní nǹkan kan láti ṣe. Gbogbo yín lẹ̀ ń kó àwọn ọmọ yín lọ sílùú òyìnbó, àwọn ọmọ ọlọ́mọ ti ń kú nílé o. Odidi kẹ̀kẹ́ márúwá tó kó èrò tó kún, àwọn èèyàn tí wọ́n ń wá nǹkan tí wọ́n máa jẹ lọ, wọ́n jáde láti wá nǹkan tí wọ́n fẹ́ jẹ lọ ni o, ṣùgbọ́n nǹkan tí wọ́n fẹ́ jẹ ti jẹ wọ́n báyìí o. Ọbaṣá, àwọn tó dìbò fún yín ti ń kú o, omi ti ń gbé wọn lọ ni o. Omi rèé o, Abattoir, ìyálọ́jà, omi ń gbé àwọn èèyàn yín lọ o, ṣé ẹ ti rí? Kò sí wàhálà o. Báyìí ni ọmọbìnrin náà ṣe sọ nínú fídíò tó gbé sórí ẹ̀rọ ayélujára. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròyé Online Television.